A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba dániwáyé tó fún wa láàyè ní gbogbo ìgbà láti máa wà láàyè àti láàyè wa. Gbogbo ògo, ọlá, ìyìn, ọ̀rọ̀ ọpẹ́ ó yẹ fún Ọlọ́run ọba tí ń jẹ́ Jehovah. Èyí ni mo fi ń kí yín bí tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Ọ̀dẹ̀ òdùnbí, Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Lónìí mo wà pẹ̀lú Prophet Apostle Ayọ̀ọ́lá Daniel. Mo kí yín sà.
Ẹ kú ilé o.
Ẹ ṣeun.
Mo kí gbogbo èèyàn káàkiri gbogbo àgbáyé, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lónìí, á dára fún yín o.
Àmín.
Olóòtú, inú mi dẹ̀ ti ẹ̀dùn bí mo ṣe rí yín lónìí. You look very cool, calm and collected. And kíní kan tiẹ̀ wà, mo rí tẹ́ ṣe interview kan fún ẹnìkan láìpẹ́ yìí.
Okay.
Bàbá kan bíi Àrólé Jésù. Abẹ́ ṣe ń ṣàánú àwọn èèyàn tí ẹ̀ ń gbé àwọn èèyàn dìde, Ọlọ́run á gbé yín dìde o.
Àmín.
Irú Àrólé Jésù yẹn gan, gbogbo ìrànlọ́wọ́ táwọn èèyàn bá lè rí kan ṣe fún un. Ẹ jọ̀ọ́, kí ẹ rán mi níṣẹ́ yìí, ṣùgbọ́n ó dáa bẹ́ẹ̀ káwọn èèyàn lọ wo program yẹn náà. Mo like program yẹn sà.
Ẹ ṣé sà. Ẹ ṣeun púpọ̀. Tọ́ kí ni tí ẹ wò pé ó yẹ káwọn èèyàn jàǹfààní lónìí tí ẹ mú wá?
Nǹkan tí mo rò pé ó yẹ kí mo fẹ́ níwọ̀nba ráńpẹ́ tí mo lè bá èèyàn sọ̀rọ̀ ni pé nípa ayé méjì.
Ayé méjì. Táwọn èèyàn máa ń sọ pé ayé pé méjì, ayé pé gba.
Bẹ́ẹ̀ ni.
Àwọn míì á ní wàá mọ̀ pé ayé pé méjì.
Ayé ò tiẹ̀ pé gbégbé gbaná.
Wọ́n kàn ń sọ lọ́rọ̀ lásán.
But ayé méjì ló wà.
Ewu àtẹ̀wò.
Ṣùgbọ́n tó bá sọ pé ayé pé gba, kíní kan wà tó bá wo galaxy ní geography, àwọn tó kàwé òyìnbó lọ eléyìí, wọ́n á rí pé ẹ máa rí pé planet pọ̀ lóríṣiríṣi. Planet yẹn tẹ́lẹ̀ mẹ́sàn-án ni, but ó ń sìn wọ́n rò pé planet yẹn ti fẹ́ tó bí 15, wọ́n tó discover àwọn míì. Of recent gan, wọ́n sọ pé Mars ó máa súnmọ́ ayé, pé Nàìjíríà máa witness ẹ̀. So wọ́n bá sọ yẹn, ó dàbí àwọn nǹkan ìṣẹ̀dálẹ̀ nínú àgbáyé. Àgbáyé yẹn ló pa gbogbo ẹ̀ papọ̀. Ṣùgbọ́n ibẹ̀ kọ́ là ń lọ. Ayé gangan fúnra ẹ̀ tá a wà yìí, méjì ni.
Méjì ni. Méjì ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ó yá, ayé kejì yẹn ń kọ́?
Ayé alákọ̀ọ́kọ́ òun ni ayé tí à ń tẹ̀. Tí wọ́n ní tá bá lọ wo ìwé Genesis orí kìíní, wọ́n ní Ọlọ́run dá gbogbo nǹkan. Genesis chapter 1 yẹn gangan ló sọ̀rọ̀ nípa pé Ọlọ́run dá gbogbo nǹkan. But tó wá dé Genesis chapter 1 verse 31, ó ní Ọlọ́run dá gbogbo ayé, ó dẹ̀ rí pé gbogbo nǹkan tó dá pátá ó ní dáradára ni. Ìyẹn túmọ̀ sí wípé ayé kan wà tó jẹ́ dáradára. Ayé tó dẹ̀ jẹ́ dáradára yìí ni ibẹ̀ ni vegetation wà, ewébẹ̀, gbogbo nǹkan wọ̀nyí Ọlọ́run dẹ̀ ṣe é nínú àṣepé ẹ̀ táwọn olóyìnbó ń pè ní excellence and perfection. Ó dẹ̀ ṣe débi wípé àwọn kinní wọ̀nyí ò ní wá lára o. But ayé kan wà tó mú ìnira wá.
Ayé wo nìyẹn?
Ayé tí èèyàn ló ń jẹ́ ayé kejì.
Èèyàn ló ń jẹ́ ayé kejì.
Wọ́n ẹ máa rí pé ńgbà míì wà, wọ́n á sọ pé máa fojú ẹ̀rí mọ̀ bó wàá mọ̀ pé ayé pé méjì.
Ayé ta mọ́ tí yé.
Ayé tí Ọlọ́run dá gangan gan, òun ni pé òun ló dá igi, òun ló dá èèyàn, òun ló dá ewébẹ̀. Jẹ́ ẹ rí pé gbogbo ìwọ ni lion, ìwọ ni kìnìún àti gbogbo ẹgbà tí Ọlọ́run dá. Ọlọ́run ṣe nǹkan kan débi pé gbogbo àwọn kìnìún yẹn àti nǹkan wọn wà ní ìdarí èèyàn. Kí ló wá dé tó yẹ pé kìnìún pààyàn jẹ lénìí? Ṣe rí pé error ti wà ń bẹ̀? The error is already in the system. Ṣùgbọ́n ọ̀rọ̀ tá à ń sọ yìí ó deep gan débi wípé ó gba ọlọ́gbọ́n àti oní aláròjinlẹ̀ láti mọ ibi tá à ń lọ. Bẹ́ẹ̀ mo sọ fún yín ẹ pé ayé yìí ó pé méjì. Ayé kan wà tó yẹ pé àwọn olóyìnbó ń pè ní earth. Ayé yẹn ní ilẹ̀, èèyàn, ẹranko, igi tí Ọlọ́run dá dáradára dẹ̀ náà sọ pé wọ́n fi dá. Wọ́n sọ pé kankan, wọ́n sọ pé ajá máa wà violent, wọ́n sọ pé ewébẹ̀ máa wà violent. Àwọn nǹkan kan wà tí Ọlọ́run ò dá tí Ọlọ́run wá fún èèyàn láti dá. Continuation of creation inú ayé nìyẹn wà, inú ayé kejì nìyẹn wà. Ṣe rí pé ọ̀rọ̀ yìí ó gba ẹni tó bá gbọ́dọ̀, ó wà very very technical. Ayé alákọ̀ọ́kọ́ ni gbogbo ilẹ̀, vegetation, gbogbo nǹkan tá a rí òun ní earth. Ẹlẹ́ẹ̀kejì ní world. Àwọn olóyìnbó kan tẹ̀ ẹ̀kọ́ nípa àwọn ní we are the world. Àwọn èèyàn tó wà nínú ayé ni world.
Ní ayé.
Ní ayé.
Ayé ẹlẹ́ẹ̀kejì ní earth, orílẹ̀-èdè, orílẹ̀ àti gbogbo nǹkan tó Ọlọ́run dá láti Genesis, including àwa èèyàn, ìyẹn ní earth. Wọ́n dẹ̀ sọ pé ńgbà tó dá ní Genesis chapter 1 verse 31 yẹn, wọ́n ní dáradára. Ó rí i pé gbogbo nǹkan tó ń dá dáradára ni. Mo rò pé ọ̀rọ̀ mi ti yé yín sìn, but ibì kan wá wà nù pé Ecclesiastes chapter 7 verse 29, ìmọ̀ màá like ibẹ̀. Ó ní, "Lo, have I found this, that God has already made man upright, but he has sought out many inventions." Ẹ tí bá máa ṣàlàyé ẹ̀, ó ní òun rí kinní kan ní ilé ayé yìí pé Ọlọ́run ti dá gbogbo nǹkan dáradára, ó ní ṣùgbọ́n àwọn ènìyàn wá ń wá ìmọ̀ kún ìmọ̀. Ibi tí ayé ẹ̀kejì ti dé nìyẹn.
Títa ayé kejì ti dé nìyẹn.
Ibẹ̀ láyé ti dàrú, ibi ìmọ̀. Kò sí ìmọ̀ kankan ju Ọlọ́run fún èèyàn lọ pé Adam máa dress garden, máa take care gbogbo nǹkan. Kò sí ìmọ̀, kò sí technology, kò sí pé à ń dá mọ́tò lẹ̀, kò sí pé à ń dá aircraft lẹ̀. Ọlọ́run ti ṣe gbogbo ẹ̀. Kì í ṣe pé bóyá Ọlọ́run ò lè fún wa ní ìmọ̀ wọ̀nyẹn, ṣùgbọ́n ó ní ká má jẹ èso ìmọ̀. Èso ìmọ̀ tá a jẹ yẹn, òun ló ń control ayé kejì.
Ó ń control ayé kejì.
Bẹ́ẹ̀ ni. So tá a bá rí i pé ayé kejì ń sìn, òun náà ń pè ní, bí mo ṣe lè sọ ni pé perfect will of God, ìpinnu àṣepé Ọlọ́run, òun ni ayé alákọ̀ọ́kọ́ tó dáradára yẹn. Permissive will given to man, òun ni ìpinnu èkejì tí èèyàn dá fúnra ẹ̀ kúrò nínú ìpinnu Ọlọ́run. Immediately tá a ti jẹ igi èso ìmọ̀ yẹn tọ́lọ́run ní ká má jẹ, ojúlà. Ojúlà, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí dá aeroplane. Aeroplane tá a dálẹ̀ náà ló ń pààyàn. Ọlọ́run mọ bó ṣe lè ṣe tó yẹ pé àwa tá a máa wà ní Áfíríkà lè rí àwa ní Amẹ́ríkà. As a matter of fact, àtẹ̀lẹ́jọ wà lójú kan, adèlè má jọ wà lójú kan, a máa pàdé ara wa, àdẹ̀ níṣẹ́ra wa léṣe. Ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kí ìmọ̀ yẹn wà ń bẹ̀ torí pé àjẹ èso ìmọ̀ yẹn. But àwa rò pé ìmọ̀ yẹn òun náà ló fa gbogbo nǹkan tá à ń ṣe lẹ́nìí tá à ń wúra wa, but ìmọ̀ yẹn kọ́ ni perfect will of God. It's a permissive will.
Permissive.
Yes, àwọn nǹkan Ọlọ́run ní kinní kan wà, Ọlọ́run believe nínú ẹ̀kọ́ tó ń pè ní will èèyàn. Ẹ máa rí pé nígbà tí Jésù Kristi tó fẹ́ kú mọ́ ẹ, ó sọ pé kì í ṣe will òun, ṣùgbọ́n kí will Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run kó ṣẹ. So there is a will of man, and Ọlọ́run ò dẹ̀ kí ń tọ́nà bá sọ pé má lọ síbi ìparun, kò ní sọ́jọ́ ẹ̀kan lọ.
Ọlọ́run ní sọ́jọ́ ẹ̀kan lọ́kẹ̀.
Ẹ̀ẹ́mẹ́lò lẹ́ẹ̀kan báyìí, tó bá ti rí lẹ́ẹ̀kan, tó bá ti gbàgbé, ó parí nìyẹn. Òun ní
Tó bá padà ń tún kà ńkọ́ lákàtúnkà?
Ẹ̀ẹ̀kan náà ló kà ń gbà yẹn. Òun ní Dáfídì fi sọ pé ó ní Ọlọ́run ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó ní lẹ́ẹ̀mejì ló ń gbọ́ wípé agbára wà pẹ̀lú Ọlọ́run. That is, ó gbọ́ tó rebounce létí ẹ̀. So ìwọ ni wàá mọ̀. So all the necessity of man is provided on the earth. Gbogbo nǹkan téèyàn nídìí ní ilé ayé yìí, òun ló wà ní orí ilẹ̀ ayé téèyàn nílò. Ṣùgbọ́n ìgbà táwa jẹ ìmọ̀ yẹn, òun ni ìmọ̀ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ìmọ̀ yẹn, ẹ máa rí pé even nínú ìmọ̀ yẹn, discrimination wà bẹ́ẹ̀. Ẹ máa rí pé àwọn kan nímọ̀ ju àwọn lọ. Wàhálà nǹkan tó ń jẹ́ ayé kejì nìyẹn. Ibi tó ti nímọ̀ jù mí lọ, tí mo ti nímọ̀ jù ẹ́ lọ, òun ni envy ti ń bọ̀ tá a ti ń para wa. Ṣé rí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ deep? Ó deep gidi gan.
Bẹ́ẹ̀ni.
Onímọ́tò, mi ò ní mọ́tò, ìmọ̀ ló gbé mọ́tò dé, ṣùgbọ́n ìwọ ní èmi ò ní, ó di ká para wa. Ẹ wá wo Cain. Ìmọ̀ ní Cain ní, kò sí nǹkan tó jẹ́ pé wọ́n pààyàn, bó ṣe pa brother ẹ̀ nìyẹn. The same line of the family, òun lọkùnrin kan tó ń pè ní Lamech. Lamech yẹn ló kọ́kọ́ bí, òun ló kọ́kọ́ ní ìyàwó méjì. Ìyàwó kan ló bí Jubal tó dá bó ṣe máa ń fọn fèrè orin kankan, instrument, òun ló dá. Ìyàwó kejì ló bí Jabal. Jabal ló ṣe bó ṣe máa ń kọ́lé, architect dèní lénìí. Ìmọ̀ tó pa ìmọ̀ yẹn náà ni ìmọ̀ tá a mọ̀ jù. A kì í wọ aṣọ tẹ́lẹ̀, a kì í wọ pátá. Inú ìmọ̀ láti mọ̀ pé a wà ní òwò. Inú bí Ọlọ́run pé a báwo lẹ ṣe wà ń wò. So ìmọ̀ tá a rò pa ní yìí, wàhálà ló dálẹ̀ dè nílé ni, because ìmọ̀ tó ní jù mí lọ, òun ni mo fi ń oppress ẹ̀. So bó ṣe rí nìyẹn sir. Bí ẹ bá fẹ́ béèrè other things, we are still there.
Tó ń túmọ̀ sí wípé ìmọ̀ yẹn, ṣé àwa fẹ́ sọ wípé ìmọ̀ tá a nílò ní tó wá ń fẹ́ padà ń fẹ́ fàyọnu yìí, ṣé Ọlọ́run kọ́ ló fún wa ni?
Yes sir. Ẹ ṣe, Ọlọ́run ló ní, ṣùgbọ́n kì í ṣe will Ọlọ́run pé ká ní ìmọ̀.
Kò yé mi mọ́.
Ìmọ̀ tí Ọlọ́run fẹ́ ká ní láti lẹ̀, òun ni pé Adam, Máa dress garden, ó tán, má jẹ èso yìí.
Kì í ṣe àwọn ìmọ̀ ilé táwa ní tó ti wá broad one tá a ti ní.
Kì í ṣe Ìmọ̀ tí ó wá fa wàhálà òun ni má jẹ igi ìmọ̀, má jẹ èso ìmọ̀, òun ló di wàhálà sà.
Ìmọ̀ rere àti ìmọ̀
Ṣé mo rí pé ọ̀rọ̀ mi ti yé yín sìn?
Àgbọ́yé.
Now, tẹ́ bá wá rí, when we are talking about the earth, orílẹ̀ àgbáyé àti nǹkan tá a dá, òun ni ayé alákọ̀ọ́kọ́. Ayé ẹlẹ́ẹ̀kejì òun ni world, and we are the world. Ayé alákọ̀ọ́kọ́ òun ni perfect will of God for us. Ayé ẹlẹ́ẹ̀kejì ni permissive will. Now, ẹ máa rí pé tá a bá wọnú ìwé kan wà tó ń pè ní First John, towards the end of Bible, First John chapter 2 between verse 15 and 16, ó ní, "Love not the world." Ó ní ẹ má ṣe fẹ́ Nífẹ̀ẹ́ ayé and the thing therein.
Ẹ má ṣe nífẹ̀ẹ́ ayé. Àtàwọn ìfẹ́kùfẹ́ inú ẹ̀.
He said because what is in there is the lust of the eyes, ojú kòkòrò ojú, lust of the heart, pride of life.
Ìgbéraga.
Ìgbéraga. So ti yẹn sìn, ó ní gbogbo nǹkan wọ̀nyí, ó ní they are not of the Father but of the world. So what is of the Father is the heart, what is of the world is for man. Mo rò pé get kí n lọ sí ẹ. Ó ní, "Love not the world, the things that are in the world, lust of the flesh, lust of the eyes and the pride of life." Mẹ́tẹ̀ẹ̀ta yìí gangan gan ni a ní ìmọ̀ yìí láti fi para wa, but ayé ti wọ technology, ayé ti wọ kíní kan. Technology gan ju àwọn lọ. Technology China ju ti ọ̀rọ̀ country míì lọ. Amẹ́ríkà ń bá China jà lórí ọ̀rọ̀ pé torí pé oníkálukú ní ìmọ̀.
Torí pé oníkálukú ní ìmọ̀.
Ìmọ̀, mo fẹ́ proof pé ìmọ̀ tèmi ju tiẹ̀ lọ. Tẹ̀gbọ́n-tàbúrò, ẹnìkan jẹ́ professor, ẹnìkan jẹ́ kúrúǹtù. Táwa àbúrò dẹ̀ ló ń jẹ́ professor, ẹ ti mọ̀ pé àbúrò ti di ọmọ ọ̀dọ̀.
No, àbúrò ló jẹ́ professor.
Àbúrò jẹ́, ẹ̀gbọ́n ti jẹ́ ọ̀dọ́ ọmọ ọ̀dọ̀. Wọ́n shut up, ẹ̀gbọ́n mi, kí lẹ mọ̀? Ó ní, "Ah, ó ṣe o bàbá ọkọ mi, mi ò mọ kankan o."
Èsùn mọ́mọ́ o.
Ó mọ̀ sí mo mọ̀ o lédè tẹgbà. So ó wá sọ pé ibi tí ẹ̀rù ti bà mí ni pé ó ní all these things, love of the world is not of the Father. So tó bá fẹ́ hook Genesis yẹn àti First John yẹn papọ̀, ẹ máa discover wípé if the lust of the world is not of the Father and God now love the earth àti nǹkan tó dá, ẹ máa ti wá rí pé the will of God gangan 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 ni pé Ọlọ́run dá gbogbo nǹkan, kò dẹ̀ fẹ́ ká lo ìmọ̀ yìí, kò yẹ ká jẹ igi ìmọ̀. Ṣùgbọ́n nǹkan tó jẹ́ ká tó fẹ́ ká mọ̀ ni wípé mo dá yín, Adam, sọ gbogbo igi lórúkọ, sọ kinní kan lórúkọ, eléyìí ni kò jẹ, eléyìí ni kò má jẹ. Ṣùgbọ́n disobedience ló fa wàhálà. Àwa ń rò pé àti bọ́nú ẹ̀, àbọ́nú ẹ̀ o. Ẹ máa rí pé ìgbà mi máa wà, president kankan tó tún dé, irú kàbá ìtàn ló jẹ́ Jakungun, president North Korea, tó kàn dẹ́rù bá gbogbo ayé, òun apáyé rẹ́. Tó bá ti tó sẹ́díà náà, òun apáyé rẹ́.
Kí náà ń porúkọ ẹ̀?
Jakungun àbí ló ń jẹ́ orúkọ bá jakunjakun yẹn náà ni àwọn abayẹ́rẹ́ ń jẹ́ ni. Amẹ́ríkà náà fọgbọ́n bá a ṣe gbé ìfọmọ ìbùkún ní fún ọmọ ọ̀dọ̀ náà tó fọgbọ́n ṣe.
Ẹ mọ́ ti jẹ́ àparun báyìí.
Ṣé ẹ ti rí pé kò sí perfect will mọ́? Everybody was equal nígbà tí Ọlọ́run dá ayé.
Kó tó di pé nǹkan yí báyìí.
Kó tó di pé nǹkan yí. So ìmọ̀ yìí ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní expand torí pé will of man, àfìgbà tí Ọlọ́run dẹ̀ ní pé wẹ́ ibi tí Ọlọ́run dẹ̀ tó ń da dé, ẹ ti gbà pé tó ẹ ti jẹ igi ìmọ̀ yìí, let me now do something. Ọlọ́run ní Adam ló wà, ó ní òun sápamọ́. Kí ló dé tó fi sápamọ́? Ó lóun sápamọ́ torí pé òun wà ní ìhòhò. Ta ló sọ fún ẹ pé ó wà ní ìhòhò? Ó ti ní knowledge, ó ti jẹ igi yìí. Ọlọ́run yẹn náà ló ti wá dípò kí ó ti ní ìmọ̀ dẹ́, ìwọ tó bá dẹ̀ ti ṣe ìfẹ́ mi, màá bò ẹ́ láṣìírí. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí já ewé, ó fi bò wọ́n láṣìírí. Ṣe rí pé wọ́n ní ìmọ̀ yẹn tẹ́lẹ̀ mọ́ Ọlọ́run the same time náà, ìgbà tá a ṣẹ̀sọ́ náà nípa ìmọ̀ yẹn, òun náà ló tún wá fún wa ní ìmọ̀ tá a lè máa fi rán aṣọ láti bo àṣírí ara wa. So ìgbà tí permissive will yẹn ti dé, ẹ gbọ́ mi dáadáa o, kì í ṣe pé permissive will yẹn o kò wúlò fún wa o, òun la ti gbà mọ́ra, Ọlọ́run dẹ̀ ti fún wa. Will Ọlọ́run ló máa ń dájú, ṣùgbọ́n a kì í gbọ́. Ìgbà táwọn ọmọ Ísírẹ́lì sọ wípé àwọn tí gbogbo èèyàn lọ́ba, àwọn náà fẹ́ lọ́ba, kì í ṣe will Ọlọ́run fún wọn. Ọlọ́run ní pé òun ò jọba yín mọ́, ó ní màá dẹ̀ fún yín lọ́ba. The same báwọn ọba country tó kù ṣe ń oppress àwọn èèyàn wọn tó ń gba tax, òun náà la ṣe ń gbà dì sí. Ẹ wo àwọn èèyàn tó wà ní Amẹ́ríkà, Britain, Gbogbo Europe yẹn, wọ́n tax. Ẹlòmíì tó máa sọ pé wọ́n send owó sílé, wọ́n send ẹ mọ nǹkan tó ń fojú wí. Bọ́ọ̀mù mi ní Britain, tax ni. Tí Britain yẹn tiẹ̀ lé ju ti America lọ, ó lé ju gbogbo Europe àti other western countries lọ. Bó o mú mi, tax ni. Bó o rìn, tax ni.
Bẹ́ẹ̀ ni.
Bó o tanná, tax ni. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi, bó ti wù kó rí tí ẹ máa rí tajé ṣe.
Àmín o.
So tẹ́ bá wo the book of Daniel chapter 12 verse 4, ó ní it shall come to pass lórí permissive tá a sọ yẹn, permissive, as a matter of fact, permissive will yẹn gangan, òun ló ń rúlu ayé sìn. Ah, òun ní perfect will, ìpinnu àṣepé Ọlọ́run kọ́ là ń lò láyé. Ìpinnu pé tó mo gbọ́ ti yín, òun ni Ọlọ́run lò. Gbogbo nǹkan tá à ń lò láyé òní, ìpinnu pé mo gbọ́ ti yín ni, kì í ṣe ìpinnu tó perfect. Ìpinnu mo gbọ́ ti yín, òun ni èèyàn fi ń níyàwó méjì lẹ́nu. Wọ́n nítorí pé láti ìbẹ̀rẹ̀ kò rí bẹ́ẹ̀. Ìpinnu pé mo gbọ́ ti yín pé ẹ ti ní ìmọ̀. So nínú Daniel chapter 12 verse 4 yẹn, ó dẹ̀ máa ṣe ní ìgbà ìkẹyìn, ó láwọn èèyàn yóò máa rìn káàkiri to and fro for knowledge, and the knowledge shall increase. So knowledge yẹn, ìmọ̀ yẹn, ó increase lóòótọ́, ṣùgbọ́n nǹkan ní perfect will wa. Mo rò pọ́rọ̀ mi yé yín sìn.
Àgbọ́yé.
Nǹkan tí mo bá wá lé ní nìyẹn sà.
Ó dáa, àmọ̀ràn wo wá lẹ lè fáwọn èèyàn gan lásìkò yìí? Ẹ ti yànnà náà, ṣùgbọ́n àmọ̀ràn wo kí lẹ rò pé ó yẹ káwọn èèyàn mọ̀ gangan?
Ẹ ṣé sà. Ká tó lè sọ àmọ̀ràn tí mo fẹ́ káwọn èèyàn mọ̀, number one, ẹ jẹ́ ká wo problem. Sọ̀rọ̀ mi yẹn sìn, examples àti problem tí knowledge kan mú wá, tí ìmọ̀ tá à ń sọ yìí. Ṣe pé mo sọ fún ẹ pé ayé pé méjì? Ayé kejì ló mú knowledge wá. Ayé kejì nípa èso igi tá a jẹ yẹn, òun ló ń fa problem. Now, má máa sọ àwọn examples, má dẹ̀ máa sọ solution pẹ̀lú ẹ̀. Bàbá wa kan wà ní àdúgbò kan tó ń pè ní area Tótóró, ó ní church ńbẹ̀. Èèyàn kan ló mú mi mọ̀. Àjọ máa ń gbàdúrà ní pẹ̀lú bàbá prophet wa kan, mo forúkọ torí àwọn ò láì kan dárúkọ àwọn níta báyìí. Ìlú àwọn ọ̀rẹ́ mi tá jọ ń gbàdúrà. So tẹ́ bá táwọn èèyàn pè mí ní bàbá aládùúrà, bàbá aládùúrà, àwọn kọ̀ọ̀kan tó wà tó yẹ pé mi ì lẹ́mìí wọn. Àwọn yẹn la jọ ń pray. Àjẹ́ mẹ́ta bá àpíà sí lóru. Wọ́n ní kí lè wá wá, wọ́n ní àwa ni ayé. Ṣé ayé kejì tá a sọ yẹn ni o?
Wọ́n ní àwọn ní ayé.
Wọ́n ní àwa ni ayé. Witchcraft world. Àwọn àjẹ́ ni witchcraft world. Àwọn tó wà nínú ìgbé, wọ́n wà nínú ayé àjẹ́. Wọ́n ní kí ni tí wọ́n yẹn ní ayé? Ó ní ṣé ẹ̀ gbọ́ wípé asá ti kọ́ wípé ayé ń yí lọ pẹ̀lú ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀bùn lọ́kọ̀ wájú mi. Ọjọ́ kejì làwọn mẹ́tẹ̀ẹ̀ta kú. Wọ́n tó ń gbọ́ mi bó fẹ́ bó kọ̀. Pásítọ̀ mi àní ẹ má dárúkọ àjẹ́, wòlíì mi àní ẹ má dárúkọ àjẹ́. Ṣé àjẹ́ ni girlfriend mi ni àbí kí la jẹ́ papọ̀? Bíbélì sọ wípé ìwọ kò gbúdọ̀ gbà kí àjẹ́ wà láàyè. Mo ti ṣe program kan rí, ẹ́ ṣe pé wọ́n bá pàdé mi náà, ṣùgbọ́n Ọlọ́run jù wọ́n lọ. Ó ní àwa ni ayé. Bàbá wa ní Olúwa yìí dẹ̀ sọ wípé ah, ṣé ẹ gbọ́ pé ayé ń yí lọ pẹ̀lú ìfẹ́? Ẹgbẹ́ lọ́kàn dá àwọn mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ kú. Wọ́n fẹ́ pa bàbá yẹn kó má ṣe Sunday service ni. Àwọn dẹ̀ ni wọ́n wá fi ṣe Sunday service. Ìwọ tó ń gbọ́ mi báyìí, ibikíbi tó wù kó wà tí ayé ti fi ẹ́ jẹ́, tán ti jẹ ẹ́ níyà, àwọn àjẹ́ ti jẹ ẹ́. Ìtumọ̀ àjẹ́ ni pé wọ́n ń jẹ ẹ́. Wọ́n ti jẹ ìmọ̀ ẹ̀, wọ́n ti jẹ ayé ẹ̀, tó ti jẹ gbogbo ẹ̀ tán. Ayé kejì náà fi hàn ẹ́. Lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, Olúwa tú ẹ̀ sílẹ̀.
Àmín.
Jésù tú ẹ̀ sílẹ̀.
Àmín.
So ṣe ti rí example ayé báyìí? Ayé alákọ̀ọ́kọ́ ni ìtọ́nà ń dá dáradára. Ayé ẹlẹ́ẹ̀kejì òun làwọn ènìyàn tó bà ayé alákọ̀ọ́kọ́ jẹ́. Òun náà fi sọ pé wàá mọ̀ pé ayé pé méjì.
Àwọn àpáyé pé méjì.
Bẹ́ẹ̀ ni sà. Mo sọ kíní kan gbà kan bí ìrírí sà. Tẹ̀gbọ́n-tàbúrò wà, ọkùnrin lẹ̀gbọ́n, àbúrò lóbìnrin.
Ẹ̀gbọ́n mọ kúgú nú ìwé sà. Ibi tó mọ̀wé dé, wọ́n tún wá láti kékeré, wọ́n tún wá sọ àsọtẹ́lẹ̀ sí pé ọmọ yìí ó máa mọ̀wé, àwọn olóyè, àwọn òyìnbó gangan máa forí balẹ̀ fún ibi tó máa mọ̀wé dé. Ṣé a believe pé àbúrò ẹ̀ lóbìnrin, àbúrò ẹ̀ náà sọ pé wọ́n sọ pé ó kàwé, ó kàwé, ó kàwé, ó kàwé, ìlú òyìnbó tó fẹ́ lọ yẹn ò nígbà kó lọ o, ò lè débẹ̀ yẹn. Onígbàánu sọ̀rọ̀ báwọn lọ sí ní ọ̀nà ó ní we shall see.
Àwọn wò ná.
We shall see yẹn á máa wọ̀ náà yẹn, ìtumọ̀ ni pé wàá mọ̀ pé inú ayé lèmi.
Pé ayé pé méjì.
Ayé pé méjì. Ọ̀pọ̀lọpọ̀ tó kàn ń sakọ kiri, tó ń fẹ́ gẹ̀ kiri, tó ń braga, wo yẹn sọ fún ẹ, o mọ̀ pé ayé pé méjì ni. Tó bá mọ̀ pé ayé pé méjì, wàá mọ Ọlọ́run, wàá mọ Ọlọ́run tó dá ayé. Má jẹ́ kí n tàn yín sà. Brother yẹn lọ sí abroad by force, ó dẹ̀ kàwé, ó dẹ̀ gboyè, ó dẹ̀ la gbogbo àwọn tó wà ní class, ṣùgbọ́n ó jẹ́ ẹnìkan tó máa ń wẹ̀ nínú odò dáadáa, ó mọ odò wẹ̀. Mo ti sọ́rí tí a mọ̀ pé ibi tó ti máa ń bẹ́ sí swimming pool ló máa ń ga. Ó dẹ̀ lọ bẹ̀ nígbà tó gba certificate tó máa bọ̀ nílé, bíbẹ́ tó máa bẹ́ báyìí, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀, kò bẹ́ sínú odò, àpáta platform tó máa ń fẹsẹ̀ ní ìsàlẹ̀ òun ló forí fọ́, orí ẹ̀ dẹ̀ scatter, orí ẹ̀ àti gbogbo ara ẹ̀ tó kù náà sàwá Nàìjíríà sá. Ayé kejì nìyẹn, ayé kejì nìyẹn. Ọlọ́run dá ayé alákọ̀ọ́kọ́ dáradára, ìmọ̀ nípa ìwà ìkà. Wọ́n wá sọ pé witchcraft, witchcraft, kí ló dé tí plane fi ń ṣubú? Witchcraft ṣebí craft ni, aircraft lòun náà. Witchcraft gbóná ju aircraft lọ. Ṣebí craft ni. Agbára ìmọ̀ witchcraft náà fi dá aircraft. Aeroplane náà pè ní aircraft, tàbí?
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn wa ló ń pè ní witchcraft. Bó ṣe rí nìyẹn sà.
Ó dáa, ẹ fi ọ̀rọ̀ àmọ̀ràn síta fáwọn èèyàn ká tó máa lọ.
Ọmọ ọ̀ràn tí mo lè fi lẹ̀ ní wípé ní orúkọ Jésù, ayé ò ní yí kádàrá ẹ̀ padà.
Àmín.
Ṣe pé ayé kejì náà ni mò ń sọ, kì í ṣe ayé alákọ̀ọ́kọ́ tó dára o. Ní orúkọ Jésù, wọ tí wọ́n ti change destiny ẹ̀. Ayé mi, ayé ló ń change destiny èèyàn. Níbo ni ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀? Aṣẹ́wó méjì wọ́n bímọ, ìkan sùn lé ọmọ ẹ̀, ó kú, ó dẹ̀ exchange ọmọ. Ìmọ̀ ìkà yìí náà ni wọ́n dẹ̀ gbé ọba Solomon, gbé dọ́dọ̀ ọba Solomon. Ọba sọ pé ta ló lọ́mọ? Ìkan sọ pé wọn ò tiẹ̀ fẹ́ gbà kánjọ pa ọmọ wọn, ní ìwọ kọ́ ló lọ́mọ. Ìmọ̀ Ọlọ́run, ìmọ̀ Ọlọ́run tí èèyàn fi ń la ayé já, tí èèyàn fi ń ṣẹ́gun ayé tá à ń wí, máa gbà á, máa gbà á, máa gbà á lórúkọ Jésù Kristi.
Àmín o. Àmín.
Ìmọ̀ Ọlọ́run wà lára nǹkan tá a fi ń là ká. Ara ìmọ̀ míì ní agbára àdúrà, sísúnmọ́ Ọlọ́run. Kò sí nǹkan kan jù báyìí lọ, tó pé àti èmi tí mo sọ̀rọ̀ àtiwọ́ tó ń gbọ́ mi, ẹni tó jù wá lọ, àtàwọn àjẹ́ àtàwọn ayé tá à ń sọ yìí, ẹnìkan ṣoṣo tó ju gbogbo wa lọ, òun náà ni Ọlọ́run.
Ó dáa, ẹ pè nọ́mbà yín kẹ́ sì dárúkọ yín gan.
Èmi náà ni Daniel Ayọ̀ọ́lá, ní orúkọ mi ò pé méjì, 08031114450. Ẹ lè bá mi ní anytime lórí program Bembeyeke, àbí kẹ́ lọ check mi ní Instagram, ẹ check mi ní Facebook and other social media.
Tọ́, ẹ ṣeun. Ẹ̀yin ẹ̀yẹ wa, wọn láyé pé méjì o, ayé ò ní mú wa, ayé ò ní mú mi, kò ní mú yín. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wo lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíì lóní
Bembeyeke.
Jàǹfààní oṣù December tọdún tuntun 2025 ní Snad Estate, Ṣìmáwá, agbègbè táyé ń sọ.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ.
Lóṣù December tọdún tuntun 2025 yìí, ralẹ̀ sí Snad Estate, Ṣìmáwá, kí o sì gba 500 blocks ìkọ́lé, 10 bags of cement, 5 tons of granite. Ohun tó dára jùlọ fọlọ́gbọ́n ènìyàn ní láti ralẹ̀ tí yóò ṣàǹfààní, tí yóò sì tún rọ̀ ọ́ lọ́rùn láti ní lára àwọn ohun èlò ìkọ́lé. Èyí ti lọ dùn jù. Ènìyàn márùn-ún tó bá kọ́kọ́ sanwó ni yóò lẹ́tọ̀ọ́ sí àǹfààní yìí o. Isnad Homes and Properties dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti ń ralẹ̀ lọ́wọ́ wọn. Kó lè jàǹfààní ńlá bàǹtàbàǹtà yìí. Ralẹ̀ sí Snad Estate, Ṣìmáwá, sanwó lẹ́ẹ̀kan lásìkò December tọdún tuntun 2025 yìí pẹ̀lú ₦3.5 million plọ́ọ̀tì kan. Fún àlàyé sí i, ẹ pè 08104441104 tàbí 09129859600. Lọ́dún yìí, àǹfààní ńlá rèé o, má jẹ́ kó fò ọ́ ru.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, Tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.